Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
The Lord. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Gbogbo ẹ̀yin abiyamọ, praise the Lord.
Hallelujah.
Abiyamọ ọkùnrin àti obìnrin, praise the Lord.
Hallelujah.
Gbogbo àwa ìyá rere, bàbá rere bíbá yẹn, praise the Lord.
Hallelujah.
Àwọn tó ì tí ìbímọ yẹn tán nígbàgbọ́ pé àwọn máa bímọ, nǹkan kò dẹ̀ ní ṣàwọn ọmọ àwọn, praise the Lord.
Hallelujah.
Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Gbogbo ẹ̀yin obìnrin alààyè yìí, àwa tá a ti wà ń bí, tá a nígbàgbọ́ pé kò sí nǹkan kan tó máa ṣàwọn ọmọ wa. Ibikíbi tó o bá wà yẹn, máa kọrin, yí aṣọ ẹ̀ sódì, wọ aṣọ tó ní touch of black. Tó o bá lóore ọ̀fẹ́ láti wà bí Ọlọ́run ṣe dá ẹ, bó ṣe dá ẹ nìyẹn, lẹ́mi ṣe tèmi lóru nìyẹn. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó yẹ sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Ó yá, dúpẹ́ lọ́wọ́ bàbá o. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Gbogbo abiyamọ, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ọlọ́run tó dá wa sí láyé, tí ò jẹ́ ká fojú sunkún ọmọ, tó dáàbò bò wá tẹbítẹbí. Ó yá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó yẹ sọ fún kó ṣe wọn. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣe. He has given us victory. I will lift him higher. Higher, Jehovah. The Lord has given us victory. I will lift him higher. Higher, Jehovah. He has given us victory. Higher, Jehovah. I will lift him higher. I will lift him higher. I will lift him higher. He has given us victory. I will lift him higher. The Lord has given us victory. I will lift him higher. Our Lord has given us victory. I will lift him higher. Higher, Jehovah. Orin yẹn náà ló sọ pé victory, victory, hallelujah, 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 victory, victory, hallelujah. Jesus conquered the devil, masha, masha, he has given us victory. Hallelujah, higher, higher, Jehovah. Ẹ̀yin kọ̀ọ̀kan á máa ní ìyá yìí kọ̀ọ̀kan rin ọpẹ́ ni, bẹ́ẹ̀ ni. Higher, Jehovah. He has given us victory. I will lift him Higher, higher Jehovah. Our Lord has given us victory. Higher Jehovah. Our Lord is worthy to be praised because He is the God, He is the Lord. Ọlọ́run ẹran ara ni. Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Ọlọ́run tó wà pẹ̀lú èmi àti yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ program yẹn, jẹ́ à declare open. Orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àdúgbò àgbẹ̀yìnga Jésù, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run tó dáàbò bò wá, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run tó ń tì wá lẹ́yìn, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mọ́ tí ò tì wá lójú, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa. Adúpẹ́pẹ́ ṣọ́ wa láti ọ̀sẹ̀ tó kọjá. A tún ti wá síwájú yín nínú ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká sọ ohunkóhun nù. Bí ẹ̀yà ara wa yìí tó kéré ń bẹ̀, ẹ jẹ́ kóhunkóhun ó sọnù ń bẹ̀. Lórí àwọn ẹbí wa, ẹ jẹ́ kóhunkóhun ó sọnù. Lórí iṣẹ́ wa, ẹ jẹ́ kóhunkóhun ó sọnù. Lórí àwọn òṣìṣẹ́, ẹ jẹ́ kẹ́nikẹ́ni ó sọnù. Lórí ayé wa, ẹ jẹ́ arámáyé. Bí Sàtáànì ṣe ń dún kùrùkẹrẹ mọ́ wa tó, ẹ̀yin Ọlọ́run fúnra yín, ẹ sọ wá di ọ̀pọ̀lọ́ lójú ẹlẹ́gùsí tẹ́lẹ̀gùsí ò lè fi yáta. Ẹ̀yin Ọlọ́run lè ń ṣẹ́gun fún wa ní gbogbo ìgbà. Jésù, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa. Aláàánú wa, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa. Bàbá wa, tọrọ abẹ̀bẹ̀ fún ohun tó ń jẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tá a bá rí ohun tá a ti ṣe níwájú yín èyí tó yàtọ̀ sí ti ẹ̀yin Ọlọ́run tí ò ní jẹ́ kádùrá yóò gòkè, ẹ̀jẹ̀ Jésù yẹ parẹ́. Tá a bá rí ọ̀rọ̀ ẹnu àbí ẹran ara tó gbé wa wọ̀ láti lè jẹ́ ká sọ̀rọ̀ èyí tó lè jẹ́ kẹ́yìn Ọlọ́run ó yẹ nǹkan wá, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù yẹ bá wa parẹ́. Arira wa wọnú bọ́ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn ní gbogbo ibikíbi tí àwọn abiyamọ yìí gbé wà, àwọn tó connect mọ́ program yìí àti àwọn tó sì máa reconnect, tó máa tún wò, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó mòdìnà yí wa ká. A tọrọ abẹ̀bẹ̀ ní àní gbogbo ibikíbi tí a bá gbé wà, iná Ọlọ́run ó yá máa jó ń bẹ̀. Iná Ọlọ́run kò yí wa ká. Agbára Ọlọ́run ó yá sọ̀kalẹ̀. Agbára Ọlọ́run ó yá sọ̀kalẹ̀. Agbára tó ń dẹ́rù bà oṣó àti àjẹ́ ó yá sọ̀kalẹ̀. A bẹ̀rẹ̀ program yìí, gbogbo ogun tá a gbé wọ bí má jò ó tẹ̀lé wa lọ́lé. Ẹnikẹ́ni ní ibikíbi, gbogbo àwọn oníṣẹ́ ìkà, àwọn èèyàn burúkú, gbogbo ìkà èèyàn gbogbo èyí tó dúró didi lórí ayé wa tó ní òun ò ní fi wá sílẹ̀, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù la pè. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù la pè. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù la pè. Gbogbo iṣẹ́ ibi wọn, Olúwa kó parẹ́. Iṣẹ́ ibi wọn, Olúwa kó parẹ́. Nítorí pé àwa jẹ́ ọmọ lójú ẹ̀yin Ọlọ́run. Orin kan tó ní òun máa dáwọ́lé tí màá fi dẹni ìkọ̀sílẹ̀ o, òun máa dáwọ́lé tí màá fi dẹni àlòpàtì o, òun máa jàre o, Jésù màmá jẹ́ ń dáwọ́lé. Bàbá bẹ̀bẹ̀ ní ohunkóhun tá a máa ṣe èyí tẹ̀yìn Ọlọ́run máa yẹ́ ìkọ́ wa, Olúwa má jà bá wọn ṣe. Ẹ ti ń jà fún wa lójoojúmọ́, ẹ ń jà fún wa ní gbogbo ìgbà. Lórúkọ Jésù, ẹ̀mí ẹ̀ máa jọba lọ. Nínú prógráàmù yìí, ẹ̀mí máa bá wa pàdé. Àdúrà wa jẹ́ ó gbà, àdúrà wa kó ṣe ìtẹ́wọ́gbà. A declare program open ní orúkọ ti Bàbá, ti Ọmọ, tọlọ́run Ẹ̀mí mọ́, Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin èèyàn, ẹ ṣàlélúyà. Ṣé ẹ rí ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ní wákàtí yìí? Ṣé ẹ rí nígbà tí ẹ bá fẹ́ tẹ́, tí ogun ayé bá le koko, tí ogun ayé le koko, time ìgbà tí Sátánì máa ń tọ́ àwọn èèyàn nìyẹn. Á náà ní bàbá kan gbẹ̀jọ́, wọ́n á ní kéèyàn ká lọ lọ́dọ̀ bàbá, bàbá kan tí ò lágbára. Wọ́n á máa ohun kan tó ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín. Mo ti sọ fún àwọn èèyàn tí wọ́n ní ẹbí, àwọn ẹlẹ́bí, wọ́n ti ní kẹlẹ́bí dẹbí ẹ̀ mú. Mo sọ fún àwọn tí ọ̀rọ̀ kàn, mo sọ fún wọn pé òótọ́ ó kàn yín gẹ́gẹ́ bí abiamọ, ó ń dùn yín gẹ́gẹ́ bí pé ẹ̀yin gangan lẹni ìdílé, ó ń dùn yín pé à nǹkan kò gbọ́dọ̀ ṣàwọn ọmọ yín. Ọ̀nà tẹ̀yin bá gbọ̀n ẹ tọ́, ẹ̀mí á tọ́ ọ̀nà tèmi.
Ọ̀nà tí mo mọ̀ dẹ̀ leléyìí, òun ló jẹ́ pé Ọlọ́run gangan ni ọ̀rọ̀. Kí ni mo sọ fún yín? Ọlọ́run ni ọ̀rọ̀. Ọ̀rọ̀ inú Bíbélì yìí ó pé. Mo wá pẹ̀lú ọ̀rọ̀ inú Bíbélì ni a máa gbàdúrà lénìí. Ẹ̀yin abiyamọ, ẹ mú àwọn pictures àwọn ọmọ yín yẹn, ẹ wò ó, ẹ kó ìbá àṣẹyẹ kankan lẹ ní, ẹ scatter ẹ̀ síwájú yín. Nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ ẹnikẹ́ni ń bí. Nǹkan kò gbọ́dọ̀ ṣe àwọn ọmọ tó bí yẹn. Nǹkan kò gbọ́dọ̀ ṣe àwọn ọmọ tèmi. Nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ ẹnìkankan. Ẹ gbọ́ nǹkan tí ìwé Deuteronomy orí 29 yẹn tó sọ ni, Deuteronomy 7:28 verse 7. Ẹni bá máa bá wa kà, bá máa ṣe máa kà lẹ́yọ ẹyọ ẹyọ nìyẹn. 28:7, a máa máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ inú Bíbélì la fẹ́ lò this time. Àwa máa ṣe prayer point yẹn, màá máa pè fún yín, ẹ máa sọ bí àwọn ọ̀rọ̀ yẹn ṣe ń wá. Ẹ á máa wólu Sètánì, ẹ máa máa wólu wọn, ẹ dìgbòlù wọn, nítorí pé kí ni? Ẹ máa sọ̀rọ̀ ní tó o bá sọ̀rọ̀, wá sọ̀rọ̀, wá fi àṣẹ inú Bíbélì sí. Deuteronomy yẹn, orí 28, ẹsẹ̀ 7, ó ní Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ, tí ó dìde sí ọ di ẹni ìkọlù níwájú rẹ. Wọn ò jáde sí ẹ ní ọ̀nà kan, wọn ò sì síwájú níwájú rẹ ní ọ̀nà méje. Ẹ máa wo ọ̀rọ̀ yẹn. Ó ní Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ di ẹni ìkọlù. Wọ́n ò dìde sí ẹ ní ọ̀nà kan, ọ̀nà wọ́n máa dìde, wọ́n fẹ́ dìde ni o. Olúwa náà máa di ẹni ìkọlù níwájú rẹ. Wọ́n máa jáde lọ́nà kan sí wa ni. Ọlọ́run fúnra rẹ̀, òun ló fẹ́ dìde fún wa ní ọ̀nà méje in a way tó jẹ́ pé wọ́n máa wá against wa one time, ṣùgbọ́n níwájú wa, ẹ mọ nǹkan tó Olúwa sọ ni, níwájú wa wọ́n á dẹni ìkọlù, wọ́n á sá lọ́nà méje, agbára wọn ò ní ká wa. Gbogbo wa, which means ìdààmú wàhálà tó máa wọnú ayé wọn á wà, á jẹ́ bí ọ̀nà ìdá ọ̀nà méje. Ẹ̀ẹ̀kan tí wọ́n wá, ẹ̀ẹ̀kan lẹ ọ̀tá wá wá fún wa o, ṣùgbọ́n Olúwa ní ẹ̀ẹ̀kan tó wá yẹn, nígbà tóun Olúwa bá kọlù wọ́n, wọ́n á sá eré yẹn, eré tó wọ́n máa sá wà, ìdààmú tó kọlù kò míì pé wọ́n máa kò yẹ yín, kò míì pé wọ́n fẹ́ flip, kò míì pé wọ́n fẹ́ wọ́n máa kíní. Ìdààmú tó máa wá sí wọn níwájú tó máa wọnú ilé wọn ni wọ́n try láti sọ nínú ìwé yẹn pé bí ọ̀nà méje náà máa sáré, ìdààmú ńlá máa yọ sí wọn ní gbogbo ọ̀nà. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan, wá porúkọ Jésù lẹ́ẹ̀kan, wá sọ fún Ọlọ́run pé Olúwa, ta lẹni tó dìde ogun sí mi? Ta ni ẹni tí mi ò dìde ogun sí tó dìde ogun sí mi? Gbogbo ibi tí wọ́n ti dìde sí mi o, Olúwa jẹ́ kó dẹni ìkọlù. Iṣẹ́ wọn kó di ìkọlù, ilé wọn kó di ìkọlù, ìgbéyàwó wọn kó di ìkọlù, àwọn ọmọ wọn kó dẹni ìkọlù, gbogbo ọ̀nà wọn kó di ẹni ní èní. Ìbẹ̀rẹ̀ sí gbàdúrà. Orúkọ Jésù, Ẹ̀mí mímọ́ o, Olúwa o, gbogbo ẹnikẹ́ni èyí tó dìde ogun sí mi ní ibikíbi, Olúwa jọ̀ọ́ dẹni ìkọlù, Olúwa jọ̀ọ́ dẹni ìkọlù, Olúwa jọ̀ọ́ dẹni ìkọlù. Ìwé Deuteronomy ẹ̀ ló sọ bẹ́ẹ̀, 28 verse 7. Ó ní wọ́n dìde sí mi ní ẹyọ kan ni. Ó ní wọ́n máa dìde, wọ́n á dẹni ìkọlù. Ó ní wọ́n máa dẹni ìkọlù. Ó ní wọ́n sáré, wọ́n sá kìjàkìjà káàkiri bí ọ̀nà méje, wọ́n á fò, wọ́n á rìn. Gbogbo ọ̀nà tí wọ́n bá gbà láti lè fi gbé ogun kọ ìdílé mi, lórúkọ Jésù, Olúwa jọ̀ọ́ dẹni ìkọlù. Ẹ̀gbọ́n jọ̀ọ́ dẹni ìkọlù. Jésù jọ̀ọ́ dẹni ìkọlù. Ọlọ́run tí mo mọ̀ jọ̀ọ́ dẹni ìkọlù. Olúwa jọ̀ọ́ dẹni ìkọlù. Olúwa jọ̀ọ́ dẹni ìkọlù. Olúwa jọ̀ọ́ dẹni ìkọlù. Jésù Olúwa wa.
Àmín.
Ìwọ lè wá bí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bí, tẹ́ ẹ bá wá rẹ́rìn, máa block ẹ immediately ni máa block ẹ. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, mi ò mọ anybody ń bírí.
I only know myself. I only know myself. Mi ò wọ́ ọ̀rẹ́ wá sórí social media. Mi ì wá nǹkan kan wá bí. My own is, bó o bá ti dìde ogun sí mi, tó o dìde ogun sáwọn ọmọ mi, tó o dìde ogun síṣẹ́ mi, tó o lóò ní jẹ́ jáwọ́ lẹ́yìn mi, o máa dẹni ìkọlù ni. Tó bá ti jẹ́wọ́ ni, sùn nù ilé ẹ̀ kó lọ sùn. Tó o bá rí ọ̀tá tó ń wá sí ẹ ní gbogbo ìgbà, ìwọ lọ sùn, kó o lọ fọwọ́ lọ rí, kò ní kò sí nǹkan kan. Olúwa o, gbogbo ẹnikẹ́ni tó dìde ogun sí àwọn ọmọ mi, jẹ́ kí àwọn ọmọ ẹ̀ ó dẹni ìkọlù, jẹ́ kí iṣẹ́ ó dẹni ìkọlù, jẹ́ kí ọ̀nà ẹ̀ kó dẹni ìkọlù. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, gbogbo ẹnikẹ́ni tó dìde ogun sáwọn ọmọ mi, Olúwa, jẹ́ káwọn ọmọ ẹ̀ ó dẹni ìkọlù. Gbogbo àwọn ẹnikẹ́ni ní ibikíbi, Olúwa, jọ̀ọ́ dẹni ìkọlù. Olúwa, kọlù wọn. Olúwa, kọlù iṣẹ́ wọn. Olúwa, kọlù ayé wọn. Olúwa, kọlù ọ̀nà wọn. Ọ̀nà wọn jọ̀ọ́ dàrú. Olúwa, jọ̀ọ́ kọlù wọn. Jésù, kọlù wọn. Olúwa, kọlù wọn. Olúwa, kọlù wọn. Gbogbo ẹni tó dìde sí àwa tá òdìdí ogun sí gbogbo àwa tá wà ní àwòrán yìí, lórúkọ Jésù, ẹ̀mọ́jọ́ dẹni ìkọlù. Jésù Olúwa wa. A máa mú ọ̀nà ọ̀rọ̀ nú Bíbélì ni, ọ̀rọ̀ nú Bíbélì ni. Ọlọ́run fúnra rẹ̀ ó gbé ọ̀rọ̀ ẹ̀ ga jorúkọ ẹ̀ lọ. Tọ́lọ́run bá gbé ọ̀rọ̀ ẹ̀ ga jorúkọ ẹ̀ lọ, kí ló fẹ́ máa wá sọ fẹ́mi? Wọnú wọ lọ sórí Second Samuel, wo Second Samuel yẹn, ìwé Samuel kejì, orí 22, kó wo ẹsẹ̀ 32 yẹn. Ní English version, ó ní, "For God is my rock, my defender and my saviour." Èmi ò mọ tẹ̀yìn, mi ò mọ. Bàbá lábúlé lè máa ṣe fún yín, ìyá lábúlé lè ṣe fún yàn, bàbá oní alágbára ayé kan lè ṣe, àwọn àjẹ́ ayé lè ṣe, but my own, me and my household, my God is my defender. Jésù ni defender tèmi, Ọlọ́run ni defender tèmi. Mo dẹ̀ ti gbé ogun mi ka Jésù wá ní ìta gbangba ni mo gbé tèmi wá fún gbogbo ènìyàn. Èyí tí mo ṣe lóru ọ̀gànjọ́ ọ̀tọ̀ ni, ṣùgbọ́n mo ti wá ní ọ̀sán gangan yìí. Ó yẹ ẹ jẹ́ kàkà. That is Second Samuel 22 verse 32. Kó kà ó ní, nítorí ta ni ṣe Ọlọ́run bí kò ṣe Olúwa? Tàbí ta ní ṣe àpáta bí kò ṣe Ọlọ́run wa? Hey! Ta lọ́lọ́run ayé? Ta làwọn ọlọ́run ayé? Ta lọ́lọ́run kéékèèké? Ta ló pèrè ẹ̀ lọ́lọ́run níwájú Olúwa tiwa? Ta ló pèrè ẹ̀ tó lóun lọ́lọ́run? Ta lálágbára ayé níwájú Ọlọ́run tiwa? Ta ni alágbára? Ta ni ẹlẹ́mìí òkùnkùn níwájú Ọlọ́run tó dá ayé àti ọ̀run? Ta ni alágbára náà tó fẹ́ máa dún mọ̀rú mọ̀rú mọ́ ọmọ Ọlọ́run? Nítorí pé Ọlọ́run ni àpáta tèmi àti ìwọ. Ìwọ tó o bá fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé nìkan ni. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Wàá ní, Olúwa o, torí pé ìwọ nìkan ni mo mọ̀, torí pé ìwọ nìkan. Ẹ wo Bíbélì, ó pé Ọlọ́run fúnra rẹ̀ ó ní òun gbé ọ̀rọ̀ òun ga ju orúkọ òun lọ. Ọ̀rọ̀ Ọlọ́run la fẹ́ lò, la máa lò. Ọ̀rọ̀ Ọlọ́run la máa lò. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, ìwọ nìkan ni mo mọ̀, mi ò ní Ọlọ́run mi. Jésù, ìwọ nìkan ni mo mọ̀, mi ò mọ ẹlòmíì o, mi ò mọ babaláwo. Gbogbo àwọn ọmọ mi, ìdílé mi tí mo kó síwájú ẹ, níwájú àpáta Kristi ayérayé, tó jẹ́ pé ilẹ̀ míì iyanrìn ni, they are all sinking sand. Ilẹ̀ tó máa ń gbé èèyàn mi ni. Tó bá gbóògùn fún wọn, ìtorí ẹ̀ láyé wọn ṣe ń bàjẹ́. Torí ẹ̀ ló fi jẹ́ pé tẹ́ ẹ bá rí àwọn tí wọ́n lọ tán wá ọ̀nà burúkú lọ fi wá owó, torí ẹ̀ ló jẹ́ ìgbẹ̀yìn wọn ò kí í dá. Wọ́n máa ṣe ohun mèremère, wọ́n máa ṣe nǹkan mèremère, ṣùgbọ́n nígbà tí ìgbẹ̀yìn wọn, wọn kì í pẹ́ kú, torí agbára ayé yẹn náà ló máa ń pa wọ́n. Idà àwọn la máa fi ń pa wọn. I could remember nígbà tá à ń gbé Kòròdú, ẹ̀yin tẹ́ ẹ bá mọ Èbúté Road yẹn, ilé kan wà ńbẹ̀ ní ọwọ́ òsì. Ilé tó wà ní ọwọ́ òsì yẹn, You don't come here to come and laugh. If you laugh, I block you straight away. We are not laughing here. You understand? Ilé yẹn wà bẹ́ẹ̀ tó bá ń lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá gbé gbogbo side torí side báyìí yẹn là á kọ́kọ́ kọ́lé sí. Tó o bá gbé bẹ̀, àwọn ní kinní kan ń ké ń bẹ̀. Táwọn àwọn èèyàn rà á, mí lè káyà àwọn tó ti ra ilé yẹn. Mo tún sì kọjá ń bẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ilé yẹn sì wà ń bẹ̀ torí ẹni tó ní ilé yẹn lọ fi ó kọ́ ilé yẹn beautiful, but kí ni àǹfààní ilé tó kọ́ tí ẹlòmíì ò ní lè gbé bẹ̀? Orúkọ Jésù lẹ́ẹ̀kan, mo gbé gbogbo ìdílé mi síwájú wọ Ọlọ́run. Gbogbo àwọn alágbára ayé ní ibikíbi tí wọ́n gbé ti ń lu ìlú ṣẹ́rẹ́, tí wọ́n ń lu ẹ̀mí òkùnkùn, agbára òkùnkùn lé mi lórí tọmọtọkọ, níbi tí àwòrán wa gbé wà, ibi tí àwòrán àwọn ẹbí mi gbé wà, gbogbo ẹnikẹ́ni tó ń lu àwòrán ibi, Olúwa o, ó yá lọ síbẹ̀. Olúwa, lọ kọlù wọ́n, nítorí pé èmi mo gbé ara mi tì wọ Ọlọ́run. Mo dúró lórí Kristi àpáta ayérayé, ilẹ̀ mìíràn tó jẹ́ iyanrìn ni. Olúwa, lọ kọlù wọ́n. Olúwa, lọ kọlù wọ́n. Ó yá, àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, ó ní kí n dúró tì ẹ́. Ó ní mi ò gbọ́dọ̀ ṣe ohunkóhun bí kò ṣe ìwọ nìkan náà. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi lé lónìí. Gbogbo alágbára ayé, gbogbo ẹlẹ́mìí òkùnkùn, gbogbo àwọn onítìrà ìkà, àwọn alárànṣẹ́ àti àṣàsí, gbogbo àwọn tó ń pa irun abẹ̀mí lórí ọmọ ọlọ́mọ, gbogbo àwọn tó ń pa ẹ̀jẹ̀ lórí ọmọ ọlọ́mọ, gbogbo àwọn tó fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ láìpẹ́, gbogbo àwọn tó dúró pé àfi tí ọmọ wọn bá wọlẹ̀ lọ, lórúkọ Jésù. Olúwa, ní wákàtí, Olúwa, fi àdúrà yìí, Olúwa, fi ṣe ìràpadà fún àwọn ọmọ wa, fi ṣe ìràpadà fún àwọn ọmọ wa. Gbogbo èpè wọn, Olúwa, dà lé wọn lórí. Olúwa, dà lé wọn lórí. Olúwa, dà lé àwọn ọmọ wọn lórí. Olúwa, dà lé wọn lórí. Olúwa, dà lé àwọn ọmọ wọn lórí. Gbogbo ẹnikẹ́ni èyí tó dojú ogun kọ wá, lórúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa o, Olúwa, jọ fọwọ́ ara wọn ṣe ra wọn. Gbogbo èpè wọn, ẹ̀mọ́ dà lé wọn lórí. Olúwa, dà lé wọn lórí. Olúwa, dà lé wọn lórí. Olúwa, dà. Jésù Olúwa wa. Eléyìí ò kì í ṣeré. I did not come here to come and pray, to come and play. Mi ò ṣeré. Tó o bá jẹ́ni tó wà nú ẹ̀mí, tó o bá wò mí láti àná, wàá mọ̀ pé ọba ńlá kọ́ ló tún sọ̀rọ̀. Everything about me has changed. Everything about me has changed. As àwọn staff mi gan, wọ́n mọ̀ gbogbo nǹkan mi change. Even my husband, ọkọ mi mọ̀ tí n bá ti ń rìnrìn àjò yẹn, kò fi bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ díẹ̀díẹ̀ ni. Tó bá wà important ló máa sọ. Èyí tó bá wà important ló kàn máa sọ. Ó ti mọ̀ pé mo ti gẹ̀gùn ẹ̀mí nìyẹn. Wá gbórúkọ Jésù lẹ́ẹ̀kan. Wá sọ fún Ọlọ́run pé, Olúwa, ta lẹni náà? Ta lẹni tó dìde ogun? Ta lẹni tó dìde ogun sí mi tí mi ò dìde ogun sí? Ta ni ọ̀rọ̀ ayé ò kàn mí tó fẹ́ fi ogun ìdílé ẹ̀ tó fẹ́ fi kọ́ mi lọ́rùn? Ta ni ogun ìdílé ẹ̀ tí ò kàn mí? Ta lọ̀rọ̀ tí ẹ̀ ò kàn mí? Ta lọ̀rọ̀ ọmọ ẹ̀ ò kàn mí? Ta lọ̀rọ̀ ìgbéyàwó ẹ̀ ò kàn mí? Ta lọ̀rọ̀ inú ilé ẹ̀ ò kàn mí? Ta lọ̀rọ̀ iṣẹ́ ò kàn mí tó wá fẹ́ fi ogun ayé tiẹ̀ tó fẹ́ fi kọ́ mi lọ́rùn? Olúwa, ní ọ̀sán gangan yìí, ọ̀sán gangan yìí ni mo bẹ̀bẹ̀ ni, Olúwa, ṣe ìdájọ́ tó korò fún. Tó bá wù ẹ́, má gbàdúrà. Tó bá ti wù ẹ́, má gbàdúrà. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, ta lọ̀rọ̀ ilé ò kàn mí? Ta níṣẹ́ ò kàn mí? Ta lógun ayé ò kàn mí tó wá fẹ́ fi ogun ayé inú ìdílé ẹ̀ tó fẹ́ fi kọ́ mi lọ́rùn, tó fẹ́ fi yẹn tó fẹ́ fi dojú ogun kọ mí? Ẹ̀mí mímọ́ o, Olúwa, bá mi fún okùn ẹ̀mí ẹ̀ gbó. Tọ́lọ́run ò bá fún okùn ẹ̀mí ọ̀tá ẹ̀ kan, kó possible kó má jà, ó possible kó má fi ẹ́ sílẹ̀. Wọ́n sọ fún Olúwa, fún okùn ẹ̀mí ẹ̀. Gbogbo nǹkan tó fi ń ṣe agbára ní ọ̀sán yìí, Olúwa, bàjẹ́ mọ́ lọ́wọ́. Olúwa, tó bá ó lè ṣeré, ó lè ṣeré. Ẹ máa rò pé ẹlòmíín wà tó jẹ́ pé ọ̀rọ̀ ayé ẹ̀ ò kàn rárá, ọ̀rọ̀ inú ilé ẹ̀ ò kàn, ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀ ò kàn, ó tiẹ̀ rí tiẹ̀ rò, ó rí rí, ó mọ̀ rí. Torí ìbínú nǹkan tó ń ṣe inú ilé ẹ̀ yẹn, á wá gbé wá báwọ̀, á ní kó máa bóun jagun tí ò kàn ẹ́.
Ẹlòmíà ní ẹ̀ understand, ṣáà rí i pé nǹkan tó ń ṣe mí, ẹ ṣe kí ló kàn mí? Kí ló kàn wọ? Kí ló kàn wọ? Kí ló kàn mí kan person matter? Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan, torí ohun tó bá kàn yàn lèèyàn ń dá sí. Ogun tó bá kàn ẹ́ ló máa dá sí. Ìjà tiẹ̀ ló máa jà. Má jàjà oníjà, má dá sọ̀rọ̀ ọlọ́rọ̀, torí tó o bá dá sọ̀rọ̀ ọlọ́rọ̀, ó ti dogun ọlọ́mọ òtó, ó ti di ogun, ó ti di ogun wọ́, ó ti dogun ńlá. Èyí tó wà ńlẹ̀ yìí ti dogun ńlá. Tó o bá rò yìí pé eréke eré lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò ń ṣeré mọ́, ó ti di wọ́n ńlá. Ohun tó bá kàn ẹ́ ló máa dá sí. Má dá sí ohun tí ò bá kàn ẹ́. Má gbé ogun ológun. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, tá lọ̀rọ̀ tèmi ò kàn? Tá lọ̀rọ̀ ìgbéyàwó mi ò kàn? Tá lọ̀rọ̀ ìgbéyàwó ẹ̀ ò kàn mí? Tá lọ̀rọ̀ iṣẹ́ ò kàn mí? Tá lọ̀rọ̀ ayé ò kàn mí? Tó ń fi ojoojúmọ́ tó fi ń wá láti wọ́ mi wálẹ̀. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ já okùn ẹ̀mí ẹ̀. Agbára tó fi ń wá ní gbogbo, Olúwa já okùn ẹ̀mí ẹ̀. Ó yá, àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, ta lọ̀rọ̀ ayé ò kàn mí? Ta lọ̀rọ̀ gbéyàwó ò kàn mí? Ta lọ̀rọ̀ iṣẹ́ ò kàn mí? Tó ń fojoojúmọ́ tó fẹ́ fi ogun ayé ìdílé ẹ̀kọ́ mi lọ́rùn, tó fẹ́ fogun ọjà ẹ̀kọ́ mi lọ́rùn, tó fẹ́ fogun bísínẹ̀sì ẹ̀kọ́ mi lọ́rùn, tó fẹ́ fi tayé ọkọ kọ́ mi lọ́rùn, tó fẹ́ fi gbéyàwó ẹ̀kọ́ mi lọ́rùn, tó ń fojoojúmọ́ wá fún ogun, tó ń pèsè ogun, orúkọ Jésù, ní ọ̀sán gangan yìí, ẹ̀mí máa já okùn ẹ̀mí ẹ̀. Olúwa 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 já okùn. Ó ṣe lè wù kí wọ́n pọ̀ tó, ẹ̀mí mímọ́, Olúwa kọlù wọn. Olúwa kọlù iṣẹ́ wọn. Olúwa kọlù àwọn ọmọ wọn. Olúwa kọ̀dílé wọn. Olúwa kọlù wọn. Ẹ̀mọ́ kọlù wọn. Olúwa kọlù wọn. Olúwa kọlù. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká tún lo Bible verse mi. Bíbélì la máa lò. Ìwé Àìsáyà la fẹ́ lò. Àìsáyà 45. Ìwọ tó o bá wà ń di Bíbélì, sí Bíbélì ẹ. Àìsáyà 45 ni. Ẹ ṣíwèé Àìsáyà yẹn. Àìsáyà 45 la fẹ́ lò. Tàbí Àìsáyà 45 yẹn, ẹ jẹ́ ká lò láti orí kẹfà. That is ìwé Àìsáyà orí 50. That is 45. Ṣé mo gbà 45 ṣá? 6 to 8. Ẹ máa wò ó, ẹ jẹ́ àkà 6 to 8. Ó ní kí Olúwa, ó ní kí wọ́n lè mọ̀ láti ìlà oòrùn, kí wọ́n kí ó lè mọ̀ láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn wá pé. Mò ń bọ̀, ẹ jẹ́ kí ẹlẹ́mìí èṣù kan ti wá bí, ẹ jẹ́ ń block ẹ̀. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wá yẹn, máa máa block yín ni. We are not coming here to àwa bí láti wá rẹ́rìn-ín. Àwọn ẹlẹ́mìí èṣù, kí wọn kí ó lè mọ̀ láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn wá pé kò sí ẹnìkan lẹ́yìn mi, that is lẹ́yìn Olúwa. Èmi ni Olúwa, kò sí ẹlòmíràn. 8 yẹn a máa kà á. Mo fẹ́ ká kà á síwájú to 8 ní o, 6 to 8. Ó ní mo dá ìmọ́lẹ̀, mo sì dá òkun, mo ṣe àlàáfíà, mo sì dá ibi. Èmi Olúwa ni mo ṣe gbogbo wọn, gbogbo nǹkan wọ̀nyí o. Ṣọlọ́ nǹkan ló ṣe, Olúwa ló ṣe é. Kọ sílẹ̀ yín ọ̀run láti òkè wá, kí ẹ sì jẹ́ kí òfurufú rọ òdodo sílẹ̀. Jẹ́ kí ilẹ̀ kí ó là, kí ó sì mú ìgbàlà jáde, sì jẹ́ kí òdodo kí ó wù sókè pẹ̀lú rẹ̀. Nítorí Olúwa ló dá o. Nígbà tí àwọn èèyàn ibi bá ṣe iṣẹ́ ibi wọn, tí àwọn ìka ẹ̀dá tó ń ṣiṣẹ́ ibi wọn, Tí wọ́n ń ṣe fùrùpọ́pọ́ fùrùpọ́pọ́. Nígbà tí ògo Olúwa bá fi ara wọn, tí ògo Olúwa tó fi ara wọn káàkiri, tí gbogbo nǹkan tiẹ̀ tó ń yọ, tí wọ́n ń yọ dáadáa, tí glory ń fi ara hàn, nígbà yẹn ni gbogbo àwọn tó wà ní ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù, ní àríwá, ìgbà yẹn náà máa mọ̀ pé ẹni yìí ń sin Ọlọ́run lóòótọ́. Ló máa mọ̀ pé Ọlọ́run ló dá, ó dá Ọlọ́run gbogbo nǹkan tọ́lọ́run dá, ó dá, ó dá òkùnkùn, ó dá ìmọ́lẹ̀. Bó ṣe dá òkùnkùn yẹn, Ọlọ́run ò dá òkùnkùn fún àwa ọmọ tirẹ̀ pé kí àwa wà nínú òkùnkùn. Kò dá wa pé kí ogun ayé borí wa. Méjì ni Ọlọ́run dá òkùnkùn, ó dá ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ni fún àwọn ọmọ Ọlọ́run. Ìmọ́lẹ̀ ni fún àwa tá a ṣe ti Olúwa. Ìmọ́lẹ̀ ni fún àwa tá a dúró ti Olúwa. Ìmọ́lẹ̀ ni tí àwa tó jẹ́ ọmọ Ọlọ́run yẹn. Ẹ wà ní Isaiah 40, Isaiah chapter 40 yẹn, last verse yẹn, ẹ lọ kà, ẹ lọ wo nǹkan tó sọ ńbẹ̀, tó ní àwa tá a dódó tolúwa ni. Ohun tí Bíbélì yìí sọ ni ọ̀rọ̀ Ọlọ́run la máa pè, torí pé Ọlọ́run ló sọ fún wa. Ọlọ́run jẹ́ ká mọ̀ pé òun ló ń dá ìmọ́lẹ̀, òun ló ń dá òkùnkùn. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan, wàá sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo àwọn nǹkan tó yí mi ká, òkùnkùn ayé ò gbọdọ̀ borí wọn, nítorí pé èmi jẹ́ ọmọ ìmọ́lẹ̀ níwájú rẹ, nítorí pé èmi gangan ayé dúró láti wo ògo wọ Ọlọ́run tó fẹ́ wújọ́nú ayé mi, tó fẹ́ wúyọ́nú ayé àwọn ọmọ mi, tó fẹ́ wúyọ́nú iṣẹ́ mi, tó fẹ́ mú wọnú ìgbéyàwó mi, tó fẹ́ wúyọ nínú ìrìn àjò ayé mi. Ẹni tí ayé bá ti borí ẹ̀, wọ́n máa ní, wọ́n á béèrè pé Ọlọ́run ẹ̀dá. Wàá sọ fún Ọlọ́run, sọ fún Olúwa pé Olúwa, gbogbo ẹnikẹ́ni, ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí ìwọ Ọlọ́run dá ní àwòrán ara rẹ, tó ń dìde ogun mọ́ mi káàkiri, tó ní àfi tẹ́mi àti àwọn ọmọ mi bá wọlẹ̀, tó ń pa ẹ̀jẹ̀ lórí àwòrán àwọn ọmọ ọlọ́mọ káàkiri, Olúwa o, àti òun àti gbogbo àwọn tó ń tẹ̀lé, àti gbogbo àwọn tó ń ṣàmì, àti gbogbo àwọn tó kóra wọn jọ, Olúwa o, ó yá kọlù wọ́n. Òkùnkùn jẹ́ borí ayé wọn. Bí wọ́n ṣe ń gbàdúrà kí àwa sọkún yẹn, Olúwa dálé wọn lórí ẹ. Ó yá àdúrà, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, nítorí pé àwa jẹ́ tìwọ Ọlọ́run, nítorí pé a jẹ́ ọmọ ìwọ Ọlọ́run, nítorí pé a dúró tì wọ Jésù, ìwọ ni mo dúró tì, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo dúró tì. Gbogbo ẹnikẹ́ni èyí tó ń fogun ayé wá mi kiri tọmọtọkọ, èyí tó ní òun fẹ́, tó ń pa àwòrán, tó ń pa àwọn abẹ̀mí, tó ń ṣògùn ibi kiri, tó ń sáré ibi kiri lórí àwọn ọmọ wa, pàápàá lórí àwọn ọmọ mi, lórúkọ Jésù Olùgbàlà, irú ẹni bẹ́ẹ̀, Olúwa fi ṣe ètùtù ara ẹ̀. Jẹ́ kó fi ẹ̀mí ẹ̀ ṣe ètùtù ara ẹ̀. Jẹ́ kó fi ẹ̀mí àwọn ọmọ ẹ̀ ṣe ètùtù ara ẹ̀. Jẹ́ kó bẹ̀rẹ̀ sí lu ara ẹrú ara ẹ̀. Jẹ́ kó jẹ ẹran ara ẹ̀ ní àjẹyó. Jẹ́ kó mu omi ara ẹ̀ ní àmúyó. Lórúkọ Jésù Olùgbàlà, Olúwa yí ọjọ́ padà. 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 Gbogbo àwa tá a wà ní àwòrán yìí, gbogbo àwọn tó ń bá mi ṣiṣẹ́, gbogbo àwọn tó fẹ́ mi, gbogbo ẹnikẹ́ni, ó ní gbogbo ẹnikẹ́ni tó bá dojú ogun kọ wá, Olúwa yóò dojú ogun kọ wá. Lórúkọ Jésù, Olúwa dojú kọ wọ́n. Olúwa dojú kọ wọ́n. Olúwa dojú kọ wọ́n. Olúwa dojú kọ wọ́n. Olúwa dojú kọ iṣẹ́ wọn. Olúwa dojú kọ wọ́n. Jésù Olúwa wa. Àwa ṣeré, tó bá wùn ẹ́ kó ṣeré, àwọn òṣèré ń bí wá porúkọ Jésù. Ẹ wo, ṣe é rí tí wo ò bá mọ̀ pé Jésù dùn sí, Jésù dùn sí o. Tó o bá ìmọ̀ Jésù, òun nìkan ni. Ṣùgbọ́n tó o bá ti mọ Jésù, gbogbo nǹkan tó bá yẹ kẹ́ wàá kàn máa fi yẹ̀yẹ́ nẹ, wàá kàn máa rẹ́rìn ni, wàá kàn máa rẹ́rìn ni. Ẹ wò ó, ò nídìí, o ò nídìí àti máa rojọ́. Ọ̀rọ̀ ẹ ò pọ̀, ọ̀rọ̀ ayé ẹ ò pọ̀, ogun ayé ẹ ò pọ̀. Gbogbo nǹkan tó bá yẹ ká tiẹ̀ ní pé ìwọ ṣe mímọ́ wájú Ọlọ́run. Ẹ wo orin tí mo kọ sẹ́yìn yẹn tí mo ní òun máa dáwọ́lé tí màá fi dẹni ìkọ̀sílẹ̀ o, òun máa dáwọ́lé Tí màá fi dẹni àlòpàtì o, òmọ̀jàre o Jésù, màmá jẹ́ ń dáwọ́lé. Bí Sátánì bá gbógun dé, wọ́n á gbé ogun yẹn dé. Àwọn ara wọn á máa yọjú, wọ́n á ní ẹ máa bọ̀, ẹ má wọrí. Ní ohun tó wà ńlẹ̀ yìí, wọ́n fẹ́ lọ fi ẹ́ gba ráǹkì òkùnkùn ni. Wọ́n á lọ fi ẹ́ gba ráǹkì òkùnkùn. Wọ́n á lọ, tó o bá ti wo àárín wọn, o ò lè gbàdúrà kádúrà ẹ tún gbà mọ́, torí wàá rí ọwọ́ wọn máa ń kanwọ́ ni. Mo sọ fún yín, sáìdì ibi tí mo ti má rì yẹn, ẹ má jẹ́ tàn yín, wọ́n ń ṣe ògùn bẹ́ẹ̀ yẹn o, wọ́n ń ṣe ògùn bẹ́ẹ̀ yẹn. Ó ní mo sọ fún yín, mo ti rí àwọn life testimony, kéèyàn rí life testimony, mo rí ní gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn jù. Ṣùgbọ́n ohun tó bá múrú èmi tí mo ní mi lè bá yín ṣe, tí mi ò bá wọn ṣe, tí mo dẹ̀ ń gbàdúrà tàdúrà mi ń gbà, ó fi wọ̀nyí pé Jésù làwa ń tẹ̀lé, Jésù ni mò ń pè. Ohun tó bá ti mú ẹ tó lọ tara tó ti dára mọ́ pọ̀ mọ́ wọn, wọ́n á wá máa wá gbá ọmọ ẹ ló ní kán má pa bọ́ọ̀ gbọ́ kọ́, wọ́n á gba, wọ́n máa ń gbà láfíà, wọ́n á gba oríṣiríṣi nǹkan lọ́wọ́ ẹ̀. Sátánì ò kì í fún èèyàn ní nǹkan lọ́fẹ̀ẹ́. Wá orúkọ Jésù,